My people, hey, hey, another shocking update still on justice for Mohbad. Una know talk say Karimo come out, come talk a lot of things where she talk say she regret why she go dey support Wunmi, say if to say she know, she for follow Papa Mohbad. Omo, no be small thing o. Na im this very woman don come out o, don come put am woto woto for Karimo body, say she no get right to tell Papa Mohbad to go bury im son. Say no be she comot am for ground before and no be she carry am go morgue, so she no get right to tell Papa Mohbad to bury or not bury him son. And for that her paparazzi cry and regret, say na she sabi, because countless times she don come out, come insult Papa Mohbad, call am series of name, tell am different different thing. I remember when Karimo come out on this very social media space, come take talk say Papa Mohbad no get right to tell Wunmi to go do DNA test. Say Wunmi no go do DNA test in as much as say e dey come from Papa Mohbad mouth. But now like this, wey e don gbas gbos for she and her sister Wunmi, she don come dey regret, come dey apologize. Omo guys, no be small thing o. This woman don come let us know talk say Karimo apology na just paparazzi, na because of say Wunmi don put them for where they belong, na im make she dey apologize to Papa Mohbad. Omo, this woman said a lot of things. This is so deep. This is deep, guys. Hey, na wow. Inside life, nothing wey person no go hear o. So you fit just decide to change mouth like this when the road get as e be. Omo, guys, make we gather, make we hear from this woman o, as she talk am say Karimo no get right. Na for her sister Wunmi head na im she get mouth to dey talk cha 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 cha, no be for Papa Mohbad case. Omo guys, make we gather hear from this one. But before then, I still remain una humble Gere Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, oga, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you galine anytime we drop tori tori like this. To my returning subscribers, keke, una face show, una shoe shine. Una own no go ever spoil o. Make we gather, guys, make we watch this one. Make una do well to share this video. Make people wey no know anything about this Mohbad case come know wetin dey sup for inside the matter. As e dey hot, let's go there.
O ò tí ì bẹ bàbá Mohbad náà, o ò tí ì bẹ̀. Ìwọ dẹ̀ kọ́ ló máa sọ fún bàbá Mohbad bóyá kó lọ sin ọmọ ẹ̀ àbí kó má lọ sin. Kì í ṣèwọ. Ó máa fojú bàbá yẹn rí ṣége o, Kàrímọ́. So ìtorí wípé, good night Maurice, ìtorí wípé ìwọ àti Wùmí wá ń jà ń sìn, ó wá fẹ́ familiarize pẹ̀lú bàbá Mohbad or what? Ó gbé post kan sórí péjì ẹ̀. Mo tiẹ̀ kọ́kọ́ gọ̀, mo kọ́kọ́ gọ̀ kinní yẹn. Mò ń bọ̀, mò ń bọ̀. Orí péjì yẹn ó kọ, "My sincere apologies goes to Baba Mohbad, Mr. Aloba Joseph. Sorry for everything I might have said or posted on my platform. I wish your family the best and may God grant the deceased eternal rest. In as much as I don't want to be involved, Baba, ẹ jọ̀ọ́, ẹ fi ọwọ́ wọ́nú." Ah, Kàrímọ́, orí ẹ̀ burú. Mo rí fídíò ẹ̀ kan sìn, mo rí pórí ẹ̀ burú, Kàrímọ́. O ò lè, Ọlọ́run, o ò lè rí ìdáríjì lórí ọ̀rọ̀ yìí. Ó ti ṣẹ́ bàbá Mohbad ju kó kàn bẹ̀ wọ́n lẹ́bẹ̀ tó bẹ̀ wọ́n yìí. Mo kọ́kọ́ ní káwọn èèyàn máa insult ẹ wípé bóyá o wà remorseful, kí n tó wá rántí àwọn videos oríṣiríṣi tó ṣiṣẹ́ fún bàbá Mohbad. Màá dẹ̀ play ìkan nínú ẹ̀ láti remind ẹ lálẹ́ yìí. Kàrímọ́, ìtorí wípé àwọn Wùnmí ń bẹ́ ẹ jà, ó wà unstable. I'm not sure you are okay. Ó wà unstable, ó wà okay. You are neither here nor there. Tí Wùnmí bá tún bẹ́ẹ̀ lọ́la, wàá tún padà sọ́dọ̀ Wùnmí. In fact, mo máa edit post yẹn. Ó yẹ kán fún ẹ wọ̀tọ̀wọ̀tọ̀ lórí post yẹn. I'm going to play a video, one of your videos fún ẹ̀ sìn kó gbọ́.
Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ o. Ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ ẹ. In as much as tó ti dá sọ́rọ̀ yìí, ẹ̀jẹ̀ Mohbad ó wà lọ́rọ̀ ẹ̀. Òun mo ṣe fi picture wa tí Mohbad sí ẹgbẹ́ ara wọn kó máa wò. Ẹlẹ́dàá ọmọ yẹn ò ní jẹ́ onísinmi for the fact wípé o tú àti justice, o cover justice. Not only wípé o cover justice, o fojú bàbá yẹn rí màbo. Màá wá play kan nínú fídíò ẹ̀ sí kó gbọ́ fún rẹ̀. Lára àwọn fídíò tó ṣe fún bàbá Mohbad, ó dé stage kan, orúkọ ó la orúkọ mọ́ bàbá yẹn lórí gan pàápàá. Ṣó lè la orúkọ mọ́ ìyá tó bí yín lórí tó bá tiẹ̀ rí ìyá yín fín? Mo ń bọ̀. Mo ń bọ̀, jẹ́ kí n wá fídíò yẹn jáde. Ṣé o lè rí bàbá tó bí yín àti màmá tó bí ẹ? Ṣo lè rí fín? O pe bàbá yẹn lórúkọ, o insult ẹ̀. Now ìwọ náà gbọ́ nǹkan tí o sọ sí bàbá Mohbad nínú fídíò yìí. Mo kàn ní kí n rán ẹ létí fídíò yìí ni o, pé báwo ló ṣe fẹ́ ṣe eléyìí sí.
The same blogger.
Ó wá ní kó má bínú sìn.
Ẹni tí bá kọ́kọ́ fi ṣí live ní.
Ìwọ rèé o.
Òun ni Jòsí.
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 Jòsí, bàbá Mohbad nìyẹn o.
Tó bá di ọjọ́ alẹ́, tó bá dọjọ́ alẹ́, wàá tọwọ́ bojú, òní rómi. Tó bá
Kàrímọ́, èpè tó ṣẹ̀yẹn is for you. Èpè tó ṣẹ̀yẹn is for you. Wàláì, ó mọ nǹkan tó ń ṣe. Mo kọ́kọ́ pity ẹ̀ láàárọ̀ wípé bóyá wọ́n twist brain ẹ ni. Ó mọ nǹkan tó ń ṣe. Mo rántí wípé at a point nígbà kan náà, bó ṣe jà nìyẹn. Ó yá, o padà sọ́dọ̀ àwọn Wùnmí, ó yá, o tún padà sórí bàbá Mohbad. Scope yẹn ló tún fẹ́ wá play. Ó mọ nǹkan tó ń ṣe. Ìwọ ló ṣe fídíò yìí, April ló dẹ̀ ṣe, just a month ago. Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀? Ọlọ́run gan ò lè gbẹ̀bẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Kàrímọ́, Ọlọ́run gan ò lè dáríjì ẹ̀. O mú ojú egbò bàbá Mohbad lẹ́ni tó sọmọ nù, odidi ọmọ. O wá mú igi, o tì í bọ ojú egbò yẹn, o rí mọ́ dáadáa kó feel pain yẹn dáadáa. Owó bọ́ta ń sin olóhùn apologize. Irú apology sọnù wo nìyẹn? Mo tiẹ̀ kọ́kọ́ báyìí apology ẹnì kí n tó rántí pé ẹ gbọ́, apology wo lọmọ yìí apologize? Mo ti fẹ́ wà carried away. Ìwọ ló ń sọ̀rọ̀ yìí náà.
Dọjọ́ alẹ́. Èmi lórin kan fún ẹ, ṣùgbọ́n Jòsí, ẹni tí bá kọ́kọ́ fi ṣí live ní, òun ni Jòsí. Jòsí, tó bá di ọjọ́ alẹ́, tó bá dọjọ́ alẹ́, wàá tọwọ́ bojú, òní rómi. Tó bá dọjọ́ alẹ́. Èmi lórin kan fún ẹ, ṣùgbọ́n.
Thank you, Timiade.
Jòsí, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Jòsí, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe. Jòsí Alọ́ba, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe. Joseph Alọ́ba, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá.
David James, apologies. This particular video has to go in Yoruba, so I apologize for that. Please. Please pardon me for tonight. Okay? You have to excuse me for tonight. This particular one has to go in Yoruba.